Òpópónà márosẹ̀ oní kìlómítà 81 láti Èkó sí Abẹ́òkúta tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Ògùn àti Ìkẹjà tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Èkó jẹ́ ibi àkọ́kọ́ tí Kọmíṣánná fún ọ̀rọ̀ Iṣẹ́ àti Ohun Amáyédẹrùn pẹ̀lú ọkọ̀ ìkọ́wọ̀ọ́rìn rẹ̀ kọ́kọ́ dé, pẹ̀lú ìtẹsẹ̀dúró díẹ̀ ní ojú ọ̀nà Ewékòró Pápáláǹtó níbi tó bàjẹ́ níbẹ̀ tó fún àwọn awakọ̀ ní àìróorunsùn dọ́kàn títí di ìdásí àìpẹ́ yìí. Kọmíṣánná náà rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn tó ń ṣàmúlò òpópónà ọ̀hún láti mú sùúrù díẹ̀ fún ìjọba pẹ̀lú ìlérí wípé àkóso ìṣèjọba èyí tí Gómìnà Dàpọ̀ Abíọ́dún ń darí yóò parí gbogbo iṣẹ́ àkànṣe àwọn òpópónà tó ń lọ lọ́wọ́ jákèjádò ìpínlẹ̀ yìí.
Ọ̀nà tá à ń ṣe kán fún wa ní àsìkò díẹ̀, à ní pẹ́ parí ẹ̀.
Kọmíṣánná náà, ẹni tó ṣèlérí àwọn òpópónà tó dúró digbí káàkiri ìpínlẹ̀ Ògùn, sọ ọ́ di mímọ̀ wípé àṣẹ tí wọ́n fún àwọn agbaṣẹ́ṣe tó ń ṣiṣẹ́ òpópónà Màgbòrò Mákọ̀gí sí Màtọ̀gùn tí í ṣe ojú ọ̀nà oní kìlómítà 16 láti lo kọnkéré gidi fún iṣẹ́ òpópónà náà tó jẹ́ agbègbè olómi, èyí tí àwọn agbaṣẹ́ṣe náà sì tẹ̀lé.
Kán yé da ìdọ̀tí sínú gọ́tà. And ọ̀nà tá à tí ì ṣe, ó lè ti wà lórí list wa nítorí a ní long list ọ̀nà tá a máa ṣe, so one by one la máa máa ṣe wọ́n.
Àwọn olùgbé agbègbè náà, nígbà tí wọ́n ń bẹ̀bẹ̀ wípé kí gbogbo iṣẹ́ òpópónà tó wà káàkiri ìpínlẹ̀ yìí parí ní kíákíá, gbóríyìn fún ìjọba ìpínlẹ̀ Ògùn fún iṣẹ́ akínkanjú yìí.
Wá dùn fún ọ̀nà tí wọ́n bá wa ṣe ní àdúgbò wa, torí number one, ẹrù tí ó ń gun orí bíbá ẹ̀ kò ń ṣe ẹrù kékeré. Bọ̀bọ́ ṣe bá wa concrete ẹ̀ nísìn, ó dúró re, ó wà òkè.
Iléeṣẹ́ ìjọba tó ń rí sí ọ̀rọ̀ iṣẹ́ àti ohun amáyédẹrùn nípìnlẹ̀ Ògùn ṣèlérí láti parí gbogbo iṣẹ́ àkànṣe òpópónà nígbà tí yóò bá fi di òpin ọdún 2026 tó ń bọ̀.